Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àlàó ẹ̀ẹ́dẹ́gbẹ́lẹ́ máa ní ìbá ṣe ní. Èèyàn lásán èèyàn sílẹ̀ mọ́ náà ní o. That is to say o. Èèyàn lásán àbí bàbá sáré àṣọ. Ẹni tó bá lọ́wọ́ lẹ́rọ ìyọ̀ gbogbo lóní. Ìlà máa bẹ̀yàn mímọ̀ ṣe sílẹ̀ mọ́ náà ní o. A máa fi sọ̀rọ̀ náà ní o. Ẹni inú mi inú bàbá kàlùmọ́ o. Ẹ̀jẹ̀ ló bàbá bá lóhùn ló ṣe gbogbo. Lẹ́yìn àkọ́jú ju iṣẹ́ ẹlẹ́dùn máa lọ ìrìn lọ́mọ jẹ́. Inú mi ò ṣe nínú mo kọrin gbogbo owó dọ́là láyé mi ò wọlé tó gbà yí ò wá sílé. Ibà àṣà ni mo tún bàbá àṣà ni o. Gbogbo náà náà wà ní táwọn mọ́. Àpòtẹ́ fẹ́ kọ́ ọmọ tẹ́ gbogbo. Èyí ti jẹ́ lọ́lá lọ́wọ́ bàlọ́lá bàbá lóde o. Àlàó ẹgbẹ́ sílẹ̀ wọ́n mi bàbá déwálé. Tí n bá ní délé dúró, kí kankan sí ṣàlàyé. Àdàbí mo jára ní báwọn ọmọ ní bàbá rọ ní bá.
Orí apá èé fẹsẹ̀.
Ṣùgbọ́n gbogbo yóò tẹ́bi lẹ́sílẹ̀ nítorí wa. Àní láyọ̀ láyọ̀ lẹ́ẹ̀bá mẹ́rin àjẹ́ lẹ́ẹ̀bá rẹ̀ àìkọ́kọ́ àkóyà yìí. Ìjà òkè má rí bàbá níwálé. Àjàyí ó ṣe o. Èyí lẹ́lẹ́gbọ̀ọ́ gbogbo ìmọ̀ òbí ó bàbá níwálé. Ajagunpadé sáfì yìí bàbá gbẹ́ o. Àjàó adé àìsàn yìí. Ìbílẹ̀ àjọ mùsàlùmí ọmọ làwọn. Abẹ́sàmọ́ni state mo ní ẹkúnlẹ̀ kúnlẹ̀ ọ̀rọ̀ mi àní sáyé kúnlẹ̀ mọ́lì ní ẹ̀mísà. Harmony Estate tí bá ní máàkì Adékúnlé ilẹ̀ àsìtúnṣu mo dúpẹ́ lọ́wọ́ Àyìndé wá sí ìlú mi. Ẹ bá bọ̀ ẹ bá dúpẹ́. Lọ́wọ́ bẹ́ẹ̀ ní àyìnlá kọ̀ ní ti gẹ́gẹ́. Ilẹ̀ ló wá kọ́ lọ́jọ́ rí òun ọlọ́pàá lọ́la ọ̀kan láwọn. Ọlọ́wọ́ jẹ́ rí yín pé wọ́n ká yìí náírà sí ní ìfì. Mèrè jẹ́ wọ́n pẹ̀ àìlè o. Kọ̀mọ́ o, aláàrin mi kò sì bá òun kọ́ ìgbà òṣè. Ẹ̀sìnkẹ́sẹ̀ ṣe sọ̀rọ̀ mo kí yín. Mo kí ní àmẹ́ta fún ìwọ kápá rẹ̀. Àní omi sílẹ̀ mọ́ náà ni.
Gáúsù ènìyàn dáadáa.
Ẹ̀yin tèmi ẹ̀dẹ́kun tó yà ọ̀làwọ̀ ọba ìfarabalẹ̀ fún mi sílẹ̀ mọ́ ọ̀dọ̀ òun ó ṣeré.
Gáúsù.
Ìsàmìrìnà Àlàbí Adélo. Mọ́bí sàbàkà àdìsá. Student macaroni àgbàsàmì mọ́ sùúrù. Ṣàkóra sí ìwò kí ni ẹ ṣe.
Gáúsù ènìyàn dáadáa.
Àtàlàbí àgbàdo aláìyé ìṣọ̀bọ̀ ìlú kò sẹ́ni wá sí ìlú ẹ̀ṣẹ̀. Èjì ọmọ méjì ẹ bá mi kọ́ ọmọ ojú ilẹ̀ o.
Mo tọrọ àlékún oore tó ṣoore ṣoore. Àkóní gbẹ̀yìn orí gbẹ. Ẹ̀ṣọ́ mi torí ló bá ìbòyà. Alọ́lọ́ tó lọ kò sábẹ̀rù. Kọ́kọ́ ní kò òun kì í lọ. Ẹ̀ṣọ́ àpòyí balẹ̀ ogun mọ́. Òrìṣà máa jẹ́ ọ̀tẹ̀ lóhùn òde. Ìbílẹ̀. Wíṣẹ́ mo sáré olúwa ìbílẹ̀ mi o. Adúní máa gbọ́ kò ní dá bá wọ́n tó mi pè ó.
Dáńsù ó pọ̀.
Àjàgùn gbádẹ́ mi sáǹsì. Ìbílẹ̀ jẹ̀jẹ̀ kúlẹ̀ sàbọ̀lì o.
Èdè mọ́ni.
Ìyá ti sọ àyálò. Ìyá dáadáa gbádẹ́ mi sáǹsì. Àpàdìbà bàbá àpapọ̀ òkè o, ó ṣe múrítà lábì. Bóyá kìnìún kan máa ṣe lòrò àbá.
Ìjẹ́jẹ́ ó sọ pé
Olúwa Jẹ́gúnlẹ̀ Màlá ló ń sọ. Alábí ní Pasuma. Ṣàìdí àjàó. Ẹ̀sọ́dà. Bàbá ti dé wọ́n kí ẹ̀ ẹ̀ṣọ́. Àjàó adé. Rọ́dà mi ni ó sì wà síbẹ̀. Adé. Akẹ́fẹ́ akẹ́fẹ́ ìbọ̀ kí ẹ ẹsẹ̀. Owó kábíyáwó àjà. Bàbá Túndé mi ẹ̀ ṣe ṣe. Aláṣẹ kan flọ́gà yóò ṣe fẹ́ flọ́gà. Alábùbá. Bàbá àgbà. Alábùbá gbogbo ọ̀bẹ jẹlẹ́gí. Ìbílẹ̀ lẹ́rìí yẹn. Babalájà olóò. Babalájà olóò. Babalájà olóò. Ìbílẹ̀ babalájà olóò. Àdúrà rẹ̀ máa tó sí. Babalájà olóò. Àjà bàbá o. Mọ̀sálì olówó àṣàlì. Ọ̀gá rẹ̀ ṣọ̀ṣẹ́ ọmọ mi àdúní. Orúkọ ilé ẹ̀ṣọ́ máa di gbélé mọ́ lọ́jọ́ kù ìkó ìmọ̀ àdẹ́tẹ̀ orí ikú sá. Èmi máa lé wọn wọ́n ẹ̀ṣọ́ àgọ́ yíyó. Èmi máa lé wọn. Èmi máa lé wọn. Àjàmọ́dá. Kì í ṣe pé láwọn ẹ̀wọ̀n. Kì í ṣe pé láwọn ẹ̀wọ̀n. Èmi máa lé wọn. Ìbá wá sí èmi máa lé wọn. Èmi máa lé wọn ọmọ ẹ̀ṣọ́. Àlàbí Àjíbọ́lá. Yíbá wá sí ìlàsì. Okú lédè máa máa wá. Àjọkú lédè. Iwájú tó dojú kọ. Ọlọ́run yóò dá. Ẹyin náà bí sílẹ̀ ṣe òkú máa máa ti àmì. Ọmọ ìyàwó anábì yóò ṣẹ́gun. Ẹ̀ṣọ́ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.